Ẹ dákun torí Ọlọ́run, tá a lè pè ní Nigerian Yorùbá Islamic Google, Nigerian Yorùbá Islamic Google nínú àwọn àáfàá àti ẹ̀ńbẹ́lẹ̀ Yorùbá yìí? Ah, subhanallah amma yushriku. Àwọn èèyàn sì ń rí àbòsí lára àwọn mùsùlùmí. Ẹ fàbòsí yín hàn gan, ẹ̀yin mùsùlùmí, ẹ fàbòsí hàn gan. Tá a lálẹ́ pè ní Nigerian Yorùbá Islamic Google? Ẹgbẹ́ Islamic Google ni mo pè mí ọ̀sọ́ nípa ti ẹ̀sìn mi o. Tá a lálẹ́ pè bẹ́ẹ̀ nínú àwọn afa nílẹ̀ Yorùbá yìí, Nàìjíríà ìgẹta wà yìí, ní àlámọ̀rí ẹ̀sìn láàyè la ẹlòmíín fẹ́ lè lọ bá sùlìtọ́nù pé ẹ dákun bàbá sùlìtọ́nù, ẹ dákun mọ́ fọlọ́run bẹ̀yìn, ẹ dákun, àwẹ̀ tọdún yẹn já gbà sí 29. Wọ́n fẹ́ lè lọ bọ́ Ọlọ́run yí kádàrá padà pé tí ẹlòmíín bá mọ náà ń bọ Ọlọ́run yóò lọ bá ẹ dákun, 29 ní ẹ fẹ́ káwé yọ jẹ́ àfẹ́kọ̀rọ̀ bàbá yìí kò sẹ̀ mi ò dákun ẹnì kankan o. Ṣùgbọ́n ta ni nínú comment section ní bàbá tó jẹ́ pé bàbá yẹn ọpọlọ wọn ti di gúgù, ọpọlọ rẹ̀ ti di gúgù. Bàbá yẹn ò sùn, wọ́n ń gbé Islam débẹ̀. Àwọn náà jẹ́ mọ̀ pé Islam ti kọjá, pé Islam ti di ó ti kú ní gbẹgbẹ dandan. Islam go far. Islam ń sọ̀rọ̀ nípa technology, ó ń sọ̀rọ̀ nípa many things, so many activities, yàtọ̀ sí pé káàkiri sọ pé ìrun yìí tó láàkúbárò kálọ̀ kírun. Sẹ́ẹ̀rí jọ́ tí wọ́n ti yí mímbàrí padà, tí wọ́n bend mímbàrí báyìí? Mo fẹ́ kírun mọ́sálásí jọ kan, mo bá ẹni mo fẹ́ kírun, ẹni bá ní kí n bend báyìí, kí n bend díẹ̀. Mo ní sọ́lọ́run ò rí náà rí bíi ni. Nigerian and Islamic Google, ẹ dákun torí tọ́lọ́ yẹn, tó bá máa fà náà, ẹ bá mi kọ sínú comment section. Subhanallah alazim. Kéèyàn sọ pé ó yẹ kí wọ́n máa wá brain bàbá yẹn káàkiri ni. Àwọn èèyàn wá ti rí pé à ń ṣàbòsí mímọ̀, à ń ṣàbòsí ẹ̀sìn tọ́lọ́run fún wa. Kódà àwọn èèyàn ń ṣe àbòsí Kùránì. La ilaha illallah. Kéèyàn dúró lórí mímọ̀ tó mọ̀. Àáfàá wo lẹni tí ó fẹ́ kí dúkìá ogún lé bàbá rẹ̀ kó bàjẹ́? Àáfàá wo ni ọ̀gbára àtàláàyè láti bà dúkìá bàbá rẹ̀ jẹ́ nítorí owó tí ń kó bọ̀? Àáfàá wo ni ò torí owó tí ò ya wèrè? Àáfàá wo ni ò torí owó tí ò sọ̀sọ́kúsọ? Àáfàá wo ni ò torí owó tí ò máa ranjú hàn kọ́ máa sọ̀rọ̀ anyhow nílẹ̀ Yorùbá yìí? Àáfàá wo lẹni tí ẹ dákun ẹ bá ẹ tí ń sọ̀rọ̀ tí ó yẹ pé yóò sọ̀rọ̀, Ọlọ́run sì mú wá sí ìbùsẹ̀? Hasbunallahu wa ni'mal wakil. Àáfàá wo lẹni tí ó bold ní tó yẹ pé Saudi Arabia ẹsẹ̀ máa dààmú kiri, tí nọ́ọ̀tì tí wọ́n ẹsẹ̀ máa dààmú kiri, tí wọ́n máa wá, tí gbogbo èèyàn wà nínú ìfòrò, tí ó sì dúró lórí àga rẹ̀ báyìí, tí ó sọ pé ọjọ́ báyìí ni, lẹ́yìn ìgbà tóun àtọ́lọ́hun ọba rẹ̀ bá ti jọ parí rẹ̀ tán nínú ilé? Ẹ jẹ́ á mọ iyì bàbá yìí kó tó lọ. Ẹ fọ̀ tẹ́lẹ̀ ntọ́lọ́ ń bá bùn yẹn, ẹ jẹ́ á mọ̀ pọ̀ lọ́ ń bùn. Fáání ìmọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ ni, fáání ìmọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ ni, ìmọ̀ pọ̀ láyé. Bí wọ́n bá lè ṣe rọ́ọ̀bù tó lè mọ gbogbo rẹ̀, ọmọ nǹkan kan. Alimta sheikhan wagabati anka àṣìyá tíntín lọ mà ẹ̀mọye nǹkan ló sókun fún ọ tó ọmọ. Kéèyàn káwé ọmọ tí ì parí, kéèyàn ó sì dúró gba nǹkan báyìí lórí mímọ̀ tó máa pé 30 la gbà kọ́dẹ̀ rí bẹ́ẹ̀. Ẹ fẹ́ lè lọ bá fún ọmọ Saudi Arabia pé bàbá mọ̀ olórí ìṣẹ́wà Saudi, ẹ dákun, ẹja àgbà 29 o, àfẹ́kẹ́lẹ́ yìí ó pé o. Kí ló dé? Kí ló dé? Kí ló dé táwọn èèyàn rí zulimu lára wa báyìí? Kí ló dé tó yẹ pé ẹ̀wù tá à ń wọ̀, àbòsí ń rùn bẹ́ẹ̀? Oúnjẹ tá à ń jẹ, àbòsí ń rùn bẹ́ẹ̀? Ọ̀rọ̀ tá à ń sọ gan, àbòsí ń rùn bẹ́ẹ̀. Tí ẹlòmíì bá rí òdodo gan àti sọ òdodo kọ́ là mọ́lẹ̀, ó nira fún ẹ. Jẹ́ àfàbòsí ilẹ̀ kó lè gbé adébì kankan. Àwọn tí èsè mùsùlùmí gan ti ń rí òórùn àbòsí lára wa, wọ́n ti ń rí lára wa níjò lábàlẹ̀ ìdá. Tó bá yẹ pé àwẹ̀ ọdún yìí bá jẹ́ 29 ni, ẹ máa sunkún kiri ni. Bó tún ti wá wà yìí náà lọ́dọ̀ wa yìí náà ni, àwọn kan gba 30, àwọn kan tó gba, àwọn kan òní làwọn kan làwẹ̀, àwọn kan pé 29 ni wọ́n sọdún, àwọn kan tó ṣe lọ́dọ̀ Egypt. Ìjọ amáwẹ̀ kan ni wọ́n máa wẹ̀. Kí ni problem wa báyìí Nàìjíríà, for God's sake?
Kí ló tó jẹ́ pé lórí ọ̀rọ̀ ṣòkòtò là ń jà sí? Kí ló dé tó jẹ́ pé lórí ọ̀rọ̀ ọ̀run gbọ̀n là ń jà sí? Irun gbọ̀n kí wọ́n fi ń mọ̀yàn lẹ́lẹ́sìn. Ẹjọ́ nítorí Ọlọ́run, kéèyàn gé ṣòkòtò pépépé kọ́ ni wọ́n fi ń mọ̀yàn lẹ́lẹ́sìn. Ìtí wọ́n fi ìtumọ̀ ẹ̀sìn, ìtumọ̀ ìsìláàmù, ìsìláàmù, ìsìláàmù làlàáfíà, àlàáfíà ní jẹ́ ìsìláàmù. Ẹ tú ẹ̀sìn ìsìláàmù, à ń tú kan ní Yorùbá, à ń tú kan ní Lárúbáwá, á ní ẹ̀sìn ìsìláàmù, ẹ̀sìn àlàáfíà ní ẹ̀ jẹ́ ìsìláàmù, ẹ̀ jẹ́ peace òre ni. Bàbá yìí ò ṣe nǹkan tiẹ̀ nítorí owó, kò ṣe nǹkan tiẹ̀ nítorí tí ń gbà lókèrè. Kéèyàn ò dúró kó sọ pé nǹkan tá a ṣe ní ló pé ó yẹ kí Lárúbáwá gan, ó yẹ kí wọ́n lè wá fún bàbá yìí láwọ́ọ̀dù, ó yẹ kí ẹ ṣe mítìnì kẹ́ ẹ máa tẹ̀sọ́dọ̀ rẹ̀, ẹ fàbòsí ilẹ̀. Àwọn èèyàn òórùn àbòsí rùn lára wa, kódà mùsùlùmí, mùsùlùmí, ẹni tó lọ́n bá gbà fún ẹja gbà fún. Alam tara anna Allah yakhtaru man yasha bi ilmi wa fadl wal imami ala nasi. Ọlọ́run ní máa ṣe ń tó bá wù lẹ́sà bí ilmi, pẹ̀lú ìmọ̀, kìí ṣe ìmọ̀ gbàsọ lárúbáwá o. Wa fadl wal imami ala nasi. Bàbá tí ò ronú ayé ọmọ rẹ̀ tó yẹ pé ayé tí iná tí wọ́n ṣàbòsí sí jù, tí wọ́n fi bí sú jù, bàbá yìí náà ni. Kéèyàn pọ̀ bà sí yàn lára kí wọ́n fi bí sú, kéèyàn pọ̀ mọ̀ sí yàn lára kí wọ́n bú kéèyàn. Ọlọ́run lọ́mọ yẹn tó ti sọ pé kí lágbájá ó forí jì mí, kí lágbájá ó forí jì ẹ̀yin èèyàn. Mo fẹ́ jẹ́ kẹ́ ẹ sọ ẹni tẹ́mi ń sọ o, kí lágbájá ó forí jì mí, tí àbá yìí sì dákẹ́ sẹ́m tí ò sọ nǹkan kan. Ọlọ́run má ti jẹ́ kí àbá yìí ó kí kóòrùn bàbá yìí ọwọ́ ọkùn ká tó mọ tá a nànú ọjà o. Nǹkan pọ̀ lára bàbá yìí tó yẹ kó ṣàlàyé fún wa o. Ọlọ́run má jẹ́ jẹ́ pé ọ̀rọ̀ bàbá yìí ó dàbí ọ̀rọ̀ Ídírù àti Musa o. Ẹ̀kọ́ tó yẹ kí Musa kọ́ pọ̀ lára Ídírù, àìṣe sùúrù ní ọjọ́ kọ́jú bíi mẹ́rin àbí mẹ́ta náà lọ o. Ẹ jẹ́ àfàbòsí ilẹ̀ afàtọ̀ láyọ̀ ọkàn, kò fẹ́ kó dúkìá lé bàbá rẹ̀ ó bàjẹ́, ó dúró sórí mímọ́ tó ní, kò ní para hàn owó. Tá a bá tiẹ̀ wá rí nǹkan kan kọ̀ọ̀kan tó kù díẹ̀ káàtó lára rẹ̀, ẹ jẹ́ á ṣe pé èèyàn ni, kì í sọ lọ́hùn, kì í sànà bíi èèyàn ni. Gbogbo àná máa nábì Ádámọ̀ ni wọ́n máa ṣe mistake. Ẹ jẹ́ àfàbòsí rẹ̀. Àwọn tí èsè mùsùlùmí gbóòórùn àbòsí lára wa, wọ́n ń rí wa gẹ́gẹ́ bí èèyàn bá ti wọ agbára tó bá ti fẹ́ sọ̀rọ̀ àwọn ti fẹ́ àbòsí rèé. Respect bàbá àgbà, kò ní bàjẹ́ oorun yóò ní wọkọ̀ báyìí. Ọjọ́ Jímọ̀ lásọdún tí Jímọ̀ wọn ò sì tí ì dé. Ooo, ìmọ̀ bí mi báwo làwọn èèyàn ṣe ń ronú báyìí? Wọ́n lọ́hùn ọmọ sí o.